Mo kí gbogbo àpapọ̀ ìràwọ̀ pátá. Wá gbọ́ ohun tí o lè ṣe lọ́jọ́ tòní tọ́jọ́ tòní máa fi dára tá fi sunwọ̀n gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Irú colour tó dára jù fún ọ láti wọ̀ lónìí pẹ̀lú àkókò tó dára jù fún ọ láti fi ṣe ohun tó ṣe kókó núgbèésí ayé rẹ lọ́jọ́ tòní. Ń ṣe ọjọ́ Thursday, February 20, ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ bá mi share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó jẹ́ ìwúlò fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má gbàgbé láti follow wa, pàápàá kẹ́ lọ sí YouTube wa láti lọ bá wa subscribe sórí Ìṣẹ̀dá Spiritual Home. YouTube link wà lórí bio wa níbí. Ẹ sì lè comment ọjọ́ ìbí yín kalẹ̀ bóyá ẹ ṣalábàápàdé mọ́rẹ́ni kejì tiyín. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó kọranyan Aries lọ́jọ́ tòní, prayer ló lè ràn yín lọ́wọ́ lọ́jọ́ tòní o. Tẹ́ bá lè ṣàdúrà dáadáa lórí ohun tẹ́ ń fẹ́, ó ṣeéṣe kó tó yín lọ́wọ́ lọ́jọ́ tòní, k'Olódùmarè tẹ́tí gbọ́ ìpè yín. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 1 ní ọ̀sán sí aago 2 gẹ́rẹ́gẹ́ ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tá a bí láàrin April 21 sí May 20, lẹ́ni kí ẹ rí dájú pé àyíká yín wà nímọ́tótó tónítóní dáadáa. Ìyẹn á jẹ́ kí ire gbogbo wọlé fún yín, á sì jẹ́ kí ẹ wà nílera ara pípé lẹ́ni pẹ̀lú. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 kọjá 20 ìṣẹ́jú lọ́sàn-án sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tá a bí láàrin May 21 sí June 21, lọ́jọ́ tòní kí ẹ kọ́kọ́ tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run ọba tó dá yín lórí gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ ṣẹ̀, kẹ́yìn lọ́run lógo, kẹ́ dúpẹ́ fọ́lọ́run, kẹ́ wá béèrè ohun tẹ́ ń fẹ́ lẹ́ẹ̀mọkànlá. Ó ṣeé ṣe k'Olódùmarè tẹ́tí gbọ́ ìpè yín. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 7 àṣálẹ́ kù ìṣẹ́jú 25 sí aago 8 àṣálẹ́ kù ìṣẹ́jú 15 ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tí a bí láàrin June 22 sí July 22, léni kí ẹ mú nǹkan tó pọ́n ródóródó bíi yellow kí ẹ fi ṣe sàárà lọ́jọ́ tòní, pàápàá fún arúgbó. Ìyẹn máa jẹ́ kí ire gbogbo wọlé fún yín lọ́jọ́ tòní. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tá a bí láàrin July 23 sí August 22, ìwúre prayer ló dára jù fún yín lọ́jọ́ tòní. Tí ẹ bá ṣe prayer kíkankíkan, ó ṣeéṣe kóhun tẹ́ ń fẹ́ lè ní kó tó yín lọ́wọ́. Magenta jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 12 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 2 gẹ́rẹ́gẹ́ ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tá a bí láàrin August 23 sí September 23, àwọn ẹranko abẹsẹ̀ mẹ́rin èyíkéyìí bí ẹran, bí ọ̀bọ, bí èyíkéyìí ẹranko, kí ẹ rí dájú pé ẹ fi nǹkan kan ta wọ́n lọ́rẹ, fún wọn lóúnjẹ lọ́jọ́ tòní, yẹn máa bí oore fún yín. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Tẹ́ bá wá rẹ́ranko abẹsẹ̀ mẹ́rin, ẹ lè lọ fún ní bárà ní nǹkan kíkan kẹ́ ṣe prayer sí dáadáa. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tá a bí láàrin September 24 sí October 23, lọ́jọ́ tòní gbogbo nǹkan tó jọ mọ́ nǹkan funfun, oúnjẹ funfun èyíkéyìí, ìbàjẹ́ rẹsì, ìbàjẹ́ nǹkan funfun mìíràn, kí ẹ mú ní ìwọ̀nba àti owó ní ìwọ̀nba, kí ẹ ṣàdúrà sí, kẹ́ lọ dà sí odò tó ń ṣàn, á bí oore, á sì bí ìlera ara pípé fún yín lénìí. Purple jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sí aago 12 gẹ́rẹ́gẹ́ ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tá a bí láàrin October 24 sí November 22, ẹ rí dájú pé ẹ tẹ́ aṣọ funfun tàbí ẹní funfun kan kalẹ̀ kẹ́ ṣe prayer lórí rẹ̀. Ìyẹn máa bí kí nǹkan tẹ́ ń béèrè fún kó tó yín lọ́wọ́ lọ́jọ́ tòní tọ́lọ́run bá fẹ́. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná àtùpà Sagittarius, ẹ̀yin tá a bí láàrin November 23 sí December 22, Ìwúre prayer òun ló dára jù fún yín lénìí. Ẹ ṣe prayer lórí ohunkóhun tẹ́ ń fẹ́, ó ló ṣeé ṣe kó Lódùmarè Ọlọ́run bá bá yín ṣe lọ́jọ́ tòní, kádùrá yín dìtẹ́wọ́gbà. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 láàárọ̀ sí aago 10 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tá a bí láàrin December 23 sí January 19 lénìí, kí ẹ rí dájú pé ẹ mú handkerchief pupa tàbí aṣọ pupa kí ẹ fi sí àpò yín. Ìyẹn máa bí kí ire gbogbo àti ìdùnnú kó wáyé fún yín lọ́jọ́ tòní. Pink jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 6 kù 20 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tá a bí láàrin January 20 sí February 19, ẹ rí dájú pé ẹ mú ìgbín èyí tó máa wà ní èròjà ajé báyìí funfun báyìí, ìgbín funfun tí a máa ń rí ní inú òkun. Tí ẹ bá rí láyìíká yín, bóyá ọjà yẹ̀pẹ̀ sí àyíká yín, ó ṣeé ṣe kí ẹ bá nínú rẹ̀. Tó bá ṣe pé òkun ló ti lọ wá yẹ̀pẹ̀ náà tàbọ́sà, kí ẹ mú ìgbín náà, wọ́n sì ń tà ní ọ̀dọ̀ eléwé ọmọ náà, kí ẹ mú sí àpò tàbí kí ẹ fi sínú àpò owó yín. Ìyẹn máa bíire gbogbo fún yín lọ́jọ́ tòní. Magenta jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tá a bí láàrin February 20 sí March 20 lénìí, kí ẹ rí dájú pé ẹ mú aṣọ yellow tàbí handkerchief yellow kí ẹ fi sí àpò tàbí inú àpò owó yín lọ́jọ́ tòní. Ìyẹn máa bí kí business yín kó lọ bó ṣe yẹ kó lọ dáadáa lénìí. White wá jẹ́ colour tẹ́ lè wọ̀ láṣọ lónìí tó dára jù. Aago 3 ọ̀sán sí aago 4 ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Èyí tẹ̀ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run bo Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.